Aláròye máa wí o.
Ọlámilẹ́kan rẹ́wọ̀n he, òṣìṣẹ́ KAI ló lù bàjẹ́ lẹ́kọ̀ọ́. Afurasí ọ̀daràn kan, Ọlámilẹ́kan Ṣùbàkìn, tó ki ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ tó ń fọwọ́ òfin mú àwọn aráàlú tí wọ́n ń ṣe ìdọ̀tí sí àyíká nílùú Èkó, ìyẹn Lagos State Environment Sanitation Corps (KAI), tó sì lù ú bàjẹ́ ni wọ́n ti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ májísíréètì kan nílùú Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ló ti gba ìdájọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ wípé àìpẹ́ yìí ni ọ̀kan lára àwọn òṣìṣẹ́ KAI ọ̀hún fẹ́ẹ́ fọwọ́ òfin mú afurasí ọ̀daràn náà níbi tó ti ń ṣe ìdọ̀tí sáyìíká, ṣùgbọ́n èyí tí ibà fi jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn agbófinró, ṣe ló dojú ìjà kọ wọ́n tó sì ki ọ̀kan lára wọn mọ́lẹ̀. Ó lù ú gidi, ó lù ú bàjẹ́ débìí wípé tọ̀hún kò lè gbé apá rẹ̀ dáadáa mọ́. Lásìkò tí afurasí ọ̀daràn náà ń lu òṣìṣẹ́ KAI yìí làwọn agbófinró míín fọwọ́ òfin mú un jù sáhàámọ́ wọn. Ọ̀dọ̀ àwọn agbófinró náà ló wà tó ti ń ṣẹ́jú pẹ́ùpẹ́ù báyìí. Kọmíṣánná ètò àyíká nípìnlẹ̀ Èkó, Tókunbọ̀ Wahab, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí pé lóòótọ́ ni àfúrásì ọ̀daràn náà yọwọ́ ẹ̀ṣẹ́ sáwọn òṣìṣẹ́ KAI kan nílùú Èkó lásìkò tí wọ́n fẹ́ẹ́ fọwọ́ òfin mú un fún aburú tó ṣe láàrin ìlú. Lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí ní ìgbẹ́jọ́ rẹ̀ wáyé ní kóòtù májísíréètì tí wọ́n wọ́ ọ lọ. Nígbà tí wọ́n ka àwọn ẹ̀sùn gbogbo tí wọ́n fi kàn án sí i létí, ṣe ló rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ wípé kó ṣíjú àánú wo òun lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án níwọ̀n ìgbà tí kò fún ilé-ẹjọ́ náà ní wàhálà, tó sì tètè jẹ́wọ́ pé lóòótọ́ lòún jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Adájọ́ sọ ọ́ sẹ́wọ̀n oṣù 2 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n kan nípìnlẹ̀ Èkó. Lórí ìdájọ́ náà, kọmíṣánná ní ìjọba ìpínlẹ̀ Èkó kò ní fọwọ́ yẹpẹrẹ mú àwọn ọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn gbogbo tí wọ́n fẹ́ẹ́ ba ìlú Èkó jẹ́ mọ́ àwọn lórí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.